A rí i pé ó sọ eléyìí lórí igi àgbélébùú. Ó ní, Ọlọ́run mi, Ọlọ́run mi, èéṣe tí ìwọ fi kọ̀ mí sílẹ̀? Ní ìgbà yẹn, gbólóhùn yẹn fi hàn yìí pé ó ti gba ipò wa nínú ìdájọ́ nìyẹn. Nítorí pé a rí ìgbà kankan kó tó dìgbà yẹn tí Jésù pé Ọlọ́run ní Ọlọ́run mi rí. Bàbá ló máa ń pe Ọlọ́run, kì í ṣe ìyẹn nìkan. A rí ìgbà kankan tó jọ wípé Ọlọ́run fi òun sílẹ̀ tàbí Ọlọ́run kọ òun sílẹ̀. Ní gbogbo ìgbà ló máa ń sọ pé ó ní pé gbogbo ìgbà ni bàbá máa ń wà pẹ̀lú òun, gbogbo ìgbà ni bàbá máa ń gbọ́ ti òun, gbogbo ìgbà ló ń ṣe ìfẹ́ Ọlọ́run, gbogbo ìgbà ni bàbá máa ń gbọ́ àdúrà òun. Gbogbo àwọn irú àwọn gbólóhùn tá a rí nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ nìyẹn.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ọ̀kan nínú àwọn nǹkan tí ó máa ń kọni lóminú tí a bá ń ka Bíbélì, ó ní ìdí ẹ̀ tó jẹ́ wípé wọ́n fi kọ ìtàn ìran síbẹ̀, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ Jésù. A rí eléyìí nínú ìwé Mátíù orí 1, a rí nínú Lúùkù orí 3 náà, tí a ó rí i pé wọ́n sọ pé lágbájá bí tàmẹ̀dò, tàmẹ̀dò bí làkàṣègbè, làkàṣègbè bí lámọrin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tó jẹ́ wípé a ó rí tí ó gùn lọ, tí ó tiẹ̀ gùn lọ gidi gan, ó pọ̀ nínú májẹ̀mú láéláé, ṣùgbọ́n a rí eléyìí náà nínú májẹ̀mú tuntun, pàápàá jùlọ nígbà tí wọ́n ń sọ̀rọ̀ Jésù. Kí ni ìdí ẹ̀ tí wọ́n fi ṣe bẹ́ẹ̀? Ẹ jẹ́ á ka ìwé Lúùkù, torí pé ìwé Lúùkù ni à ń gbìyànjú láti ṣàlàyé. Ẹ jẹ́ á ka ìwé Lúùkù orí 3. Lúùkù orí 3, màá ka ẹsẹ̀ 23 títí dé ẹsẹ̀ 24, màá tún wá ka ẹsẹ̀ 38, ìyẹn ni pé màá ka ìwé Luke, Luke chapter 3 verse 23 to 24, màá tún wá ka verse 38 náà. Ó sọ pé Jésù tìkára rẹ̀ ń tó bí ẹni 30 ọdún, ó jẹ́ bí a ti fi pè ọmọ Jósẹ́fù tí í ṣe ọmọ Élì, tí í ṣe ọmọ Màtáì, tí í ṣe ọmọ Léfì, tí í ṣe ọmọ Mẹ́lkì, tí í ṣe ọmọ Jòhánà, tí í ṣe ọmọ Jósẹ́fù, tí í ṣe ọmọ Énọ́sì, tí í ṣe ọmọ Sẹ́tì, tí í ṣe ọmọ Ádámù, tí í ṣe ọmọ Ọlọ́run. Hallelujah. Mo fò àwọn ẹsẹ̀ bíi mélòó kan láti lọ sí ẹsẹ̀ 38, ṣùgbọ́n máa padà sínú ìbéèrè tí mo béèrè kí n tó ka ibi tí mo kà yìí. Ó ní pé kí ló dé tẹ́ fi máa ń ṣe bẹ́ẹ̀? Èkínní tí mo kọ́kọ́ fẹ́ sọ fún wa, ìdí ẹ̀ tí wọ́n fi kọ ìtàn ìran Jésù síbẹ̀. Lóòótọ́ Jésù Kristi ò ní bàbá nípa ti ara, torí pé Jósẹ́fù èyí tó jẹ́ ọkọ Màríà kì í ṣe bàbá Jésù. Jésù Kristi a bí láti inú Màríà wúńdíá, nítorí náà kò ní bàbá nípa ti ara, bàbá rẹ̀ nípa ti ẹ̀mí ni. Níwàyí, gbogbo wa la mọ̀ yìí pé ẹnikẹ́ni tí ó bá wá sáyé yìí, wọ́n ó bí ni, wọ́n ó bí, wọ́n sì bí láti inú obìnrin ni. Nítorí náà, a rí wípé kò sí bí èèyàn ṣe fẹ́ wá sáyé yìí tí a ó rí gẹ́gẹ́ bí ara wa, gẹ́gẹ́ bí ọ̀kan lára wa, tí wọn ò bá bí bí wọ́n ṣe bí gbogbo wa. Tó bá jẹ́ pé ńṣe ló fò sílẹ̀ látojú ọ̀run gẹ́gẹ́ bí àgbà, a ní sọ wípé ọ̀kan lára wa leléyìí. Nítorí náà, láti lè jẹ́ ọ̀kan lára wa, wọ́n ó bí gẹ́gẹ́ bí a ṣe ń bí àwa yòókù náà ni. Kí wá ní pàtàkì wípé ó jẹ́ ọ̀kan lára wa? Nínú àwọn ẹ̀kọ́ bíi mélòó kan tá a ti ṣe sẹ́yìn, mo ti ṣàlàyé eléyìí wípé ẹni tí ó bá kú fún wa, ó gbọ́dọ̀ jẹ́ ọ̀kan lára wa, nítorí pé kíkú fún wa ó jẹ́ wípé ó lọ ṣe aṣojú wa níwájú ìdájọ́. Kí nìdí ẹ̀? Ò ní wípé bí èsì sọ fún wa pé ikú ni èrè ẹ̀ṣẹ̀. Nítorí náà, ó tún wá sọ fún wa níbòmíì, ó ní gbogbo wa ni a ṣáà sì ṣẹ̀ tí a sì ti kùnà ògo Ọlọ́run. Eléyìí ló ń sọ fún wa wípé a jẹ́ wípé nǹkan tó tọ́ sí gbogbo wa níwọ̀n ìgbà tó jẹ́ pé gbogbo wa ti ṣẹ̀, tó sì jẹ́ pé ikú ni èrè ẹ̀ṣẹ̀, ó ní pé ikú. Ikú yìí kò ń ṣe ikú nípa ti ara nìkan, ikú nípa ti ẹ̀mí náà wà níbẹ̀. Ikú nípa ti ẹ̀mí, ìtumọ̀ rẹ̀ ó ní ìpínyà pẹ̀lú Ọlọ́run, láì ìyẹn ni pé láì ní ìbáṣepọ̀, kéèyàn má ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run.
Kéèyàn jẹ́ àjèjì sí Ọlọ́run, ó ní nǹkan tó ń sọ nípa ikú nípa ti ẹ̀mí. A ó rí àpẹẹrẹ rẹ̀ nínú ìtàn Ádámù àti Éfà. Nǹkan tó ṣẹlẹ̀ sí wọn nìyẹn. Nígbà tí wọ́n sọ wípé mo gbọ́ ohùn rẹ, ẹ̀rù ẹ sì bà mí. Lẹ́yìn ìgbà tí wọ́n ti ṣẹ̀, ìyẹn ni pé nígbà yẹn wọ́n ti ṣe kí ni, wọ́n ti kú nípa ti ẹ̀mí. Ìyẹn ni pé ìpínyà, wọ́n ti ní ìpínyà pẹ̀lú Ọlọ́run. Torí pé Ọlọ́run sọ fún wọn, ó ní pé jọ́ tẹ́ ẹ bá jẹ èso igi ìmọ̀ rere àti búburú yẹn, ó ní pé jọ́ yẹn lẹ́ẹ̀kú. Wọn ò sì kú nípa ti ara lọ́jọ́ yẹn, ṣùgbọ́n wọ́n kú nípa ti ẹ̀mí, nítorí pé lọ́jọ́ yẹn wọ́n ní ìpínyà pẹ̀lú Ọlọ́run. Nítorí náà ìpínyà pẹ̀lú Ọlọ́run ńlá ń pè ní ikú nípa ti ẹ̀mí. Ǹjẹ́ Jésù ṣe léyìí fún wa? Bẹ́ẹ̀ ni, ó ṣe léyìí fún wa. Ó ru ara àwọn ẹrù ẹ̀ṣẹ̀, ara àwọn ìyà ẹ̀ṣẹ̀ tí Jésù Kristi tó jẹ fún wa nìyẹn. Bó o la ṣe mọ̀? A rí i pé ó sọ eléyìí lórí igi àgbélébùú. Ó ní Ọlọ́run mi, Ọlọ́run mi, èéṣe tí ìwọ fi kọ̀ mí sílẹ̀? Ní ìgbà yẹn, gbólóhùn yẹn fi hàn yìí pé ó ti gba ipò wa nínú ìdájọ́ nìyẹn. Nítorí pé a rí ìgbà kankan kó tó dìgbà yẹn tí Jésù pé Ọlọ́run ní Ọlọ́run mi rí. Bàbá ló máa ń pe Ọlọ́run, kì í ṣe ìyẹn nìkan. A rí ìgbà kankan tó jọ wípé Ọlọ́run fi òun sílẹ̀ tàbí Ọlọ́run kọ òun sílẹ̀. Ní gbogbo ìgbà ló máa ń sọ pé ó ní pé gbogbo ìgbà ni bàbá máa ń wà pẹ̀lú òun, gbogbo ìgbà ni bàbá máa ń gbọ́ ti òun, gbogbo ìgbà ló ń ṣe ìfẹ́ Ọlọ́run, gbogbo ìgbà ni bàbá máa ń gbọ́ àdúrà òun. Gbogbo àwọn irú àwọn gbólóhùn tá a rí nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ nìyẹn. Ó yàtọ̀ pátápátá sí èyí tá a rí lórí àgbélébùú yẹn nígbà tó sọ wípé Ọlọ́run mi, èéṣe tí ìwọ fi kọ̀ mí sílẹ̀. Nítorí náà nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn ni wípé ó ti gba ipò wa, ó ti gba ipò wa nínú ìdájọ́, ó ti kú nípa ti ẹ̀mí, ṣùgbọ́n kò tí ì kú nípa ti ara ńgbà yẹn. Ó ti kú nípa ti ẹ̀mí kó tó wá di pé ó kú nípa ti ara. Nítorí náà ikú ni èrè ẹ̀ṣẹ̀. Jésù sì ti san gbèsè yẹn, ó ti san fún wa. Ṣùgbọ́n nǹkan tó mú mi lọ sínú gbogbo àlàyé yìí ó ní pé ohun tó fún Jésù ní ohun àmúyẹ láti lè ṣe, ó ní wípé ó jẹ́ ènìyàn, ó sì jẹ́ ọ̀kan lára wa. Láti wá fi hàn wípé ọ̀kan lára wa, kò sẹ́nikẹ́ni láàárín wa tí ò ní ìtàn ìran. A lè má mọ̀ o, a lè má mọ̀ wípé ẹni báyìí ló bí mi, ẹni báyìí ló bí bàbá mi, ẹni báyìí ló bí bàbá ńlá bàbá mi. A lè má mọ̀, ṣùgbọ́n ó wà ńbẹ̀, ó wà ńbẹ̀. Láti inú ìdílé kan, láti inú àwọn ìtàn, láti inú àwọn ìran kan ni wọ́n ti bí wa. Nítorí náà ẹni tí ò bá ní ìtàn ìran ìṣe èèyàn, èèyàn ló sì lè san gbèsè ẹ̀ṣẹ̀. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé Jòhánù ó kìlọ̀ fáwọn èèyàn nígbà tí àwọn ẹ̀kọ́ òdì bẹ̀rẹ̀, tí wọ́n àwọn ẹ̀kọ́ kan wà tí wọ́n ní láyé ìgbà yẹn tí wọ́n ń sọ pé Jésù Kristi ò ń ṣe èèyàn. Wọ́n ní ìṣe èèyàn, kì í ṣe èèyàn. Wọ́n rò pé àwọn ń gbé Jésù Kristi ga nípa bẹ́ẹ̀ ni. Jòhánù kìlọ̀ fún wọn, ó ní pé àwọn asòdì sí Kristi nìkan ni wọ́n ó ṣe bẹ́ẹ̀. Yẹn ni pé ẹni tó ń ṣe nǹkan tó tako ìdí ẹ̀ tí Jésù fi wá, òun ni asòdì sí Kristi. Ẹ jẹ́ á kà ìwé Jòhánù kejì, Jòhánù kejì orí 1 ẹsẹ̀ 7. Ó nítorí ẹlẹ́tàn púpọ̀ ti jáde wá sínú ayé, àwọn tí kò jẹ́wọ́ pé Jésù Kristi wá nínú ara, èyí ni ẹlẹ́tàn àti asòdì sí Kristi. Ó ní ẹlẹ́tàn ni wọ́n, ó ní asòdì sí Kristi ni wọ́n, nítorí pé wọ́n ṣe kí ni, wọn ò gbàgbọ́ pé Jésù wá nípa ti ara. Nítorí náà tí wọn bá ti gbàgbọ́ pé Jésù Kristi wá nípa ti ara, wọn ò gbàgbọ́ nínú iṣẹ́ ìràpadà tí Jésù wá ṣe nìyẹn, torí pé sẹ́yìn ò ṣeé ṣe tí Jésù ò bá jẹ́ èèyàn. Kì í ṣèyẹn nìkan ni ìdí ẹ̀ tó jẹ́ pé wọ́n fi kọ ìtàn ìran Jésù. Ìdí mìíràn tó jẹ́ ìdí kejì tí wọ́n fi kọ ìtàn ìran Jésù ò ní pé àwọn àsọtẹ́lẹ̀ wà ńlẹ̀, pàápàá jùlọ àwọn àsọtẹ́lẹ̀ tó ní í ṣe pẹ̀lú Dáfídì, tó jẹ́ wípé Ọlọ́run ṣe ìlérí fún Dáfídì. Kì í ṣe Dáfídì ní ẹni àkọ́kọ́ tọ́lọ́run ṣe ìlérí yẹn fún. Ó ti kọ́kọ́ ṣe ìlérí yẹn fún àwọn bàbá. Ìyẹn táwa pé àwọn bàbá nínú èdè Gẹ̀ẹ́sì á pè wọ́n ní patriarchs, àwọn bíi Abrahamu, Isaki àti Jacob. Ọlọ́run ti ṣe ìlérí yẹn fún wọn. Ọlọ́run tó wá ṣe ìlérí kan náà fún Dáfídì ọba. Ṣùgbọ́n Ọlọ́run ṣe ìlérí fún Dáfídì wípé irú ọmọ Dáfídì ni yóò jogún ìlérí yẹn. Sẹ́yìn kí Ọlọ́run ti kọ́kọ́ sọ fún Abrahamu pé nínú ọmọ irú ọmọ rẹ̀ la ó ti bùkún fún gbogbo ìdílé ayé. Ṣùgbọ́n ní díẹ̀ díẹ̀ báwọn ẹ̀yà ṣe ń pọ̀, bí wọ́n ṣe ń pọ̀, bí wọ́n ṣe ń pọ̀, nígbà tó yá tí wọ́n ti pọ̀ gan-an, Ọlọ́run sọ yẹn fún Dáfídì. Àwọn ọ̀rọ̀ sì wà nínú àwọn nǹkan tọ́lọ́run sọ fún Dáfídì yìí tó fi hàn wípé ẹni tí ó wàá mú ìlérí tọ́lọ́run ṣe fún Dáfídì yẹn ṣẹ kì í ṣe àwọn ọba tó tẹ̀lé Dáfídì. Ẹni yẹn nílò láti jẹ́ Mèsáyà, olùgbàlà. Nítorí náà nǹkan tọ́lọ́run sọ fún Dáfídì ni pé Láti inú ìdílé rẹ ni Mèsáyà ó ti wá, tí ó jẹ́ olùgbàlà gbogbo àwọn èèyàn mi. Nǹkan tọ́lọ́run ń sọ fún Dáfídì nìyẹn. Nítorí náà, láti lè sọ fún àwọn Ísírẹ́lì wípé olùgbàlà yìí, Jésù Kristi yìí, ó ní Mèsáyà tọ́lọ́run ń sọ yẹn. Nígbà tọ́lọ́run ń sọ fún Dáfídì yẹn, ó ṣe pàtàkì kí wọ́n ó sọ ìtàn ìran Jésù, kí wọ́n wá sọ ìtàn ìran yẹn bó ṣe so mọ́ Dáfídì. Ẹ já wo Bíbélì, ẹ já lọ sínú ìwé Róòmù, Róòmù orí 1, Róòmù orí 1 ẹsẹ̀ 3. Ẹ já wo nǹkan tí Pọ́ọ̀lù sọ ń bẹ̀. Róòmù orí 1 ẹsẹ̀ 3. Ẹ já kà láti ẹsẹ̀ 1. Tá bá kà láti ẹsẹ̀ 1, á rí i pé Jésù Kristi ló ń sọ, kọ́mọ́dé pé àìdè mú ní ìdajì gbólóhùn. Ó ní Pọ́ọ̀lù ìránṣẹ́ Jésù Kristi tí a pè láti jẹ́ àpòsólì tí a yà sọ́tọ̀ fún ìrere Ọlọ́run tí ó ti ṣe ìlérí tẹ́lẹ̀ rí nínú ìwé mímọ́ láti ọwọ́ àwọn wòlíì rẹ̀. Ó ní ìrere yìí ó ti ṣe ìlérí láti ọwọ́ àwọn wòlíì. Sẹ́yìn pé nǹkan tí mo ti ń bá wa sọ fún ọjọ́ bíi mélòó kan ni. Ẹ já ka ẹsẹ̀ tó tẹ̀lé, ní ti ọmọ rẹ̀. So ìlérí tọ́lọ́run ṣe nípasẹ̀ àwọn wòlíì yẹn, nípa ta ni? Nípa Jésù. Ní ti ọmọ rẹ̀ tí a bí nínú irú ọmọ Dáfídì nípa ti ara. Ẹ rí i pé Pọ́ọ̀lù nígbà tí ó sọ nípa Jésù fún àwọn ará Róòmù nínú ẹ̀písítélì rẹ̀ yẹn, kí ni nǹkan tí Pọ́ọ̀lù ṣe? Ó jẹ́ kí wọ́n ó rí i wípé Jésù yìí a bí ní ti irú inú ọmọ Dáfídì. Wọ́n ó gbọ́dọ̀ jẹ́ kí ìbáṣepọ̀ Jésù Kristi àti Dáfídì kó farahàn sáwọn èèyàn, ìbátan wọn àwọn méjèèjì, láti lè jẹ́ kí wọ́n ó rí wípé ẹni tí Ọlọ́run ń ṣe ìlérí fún Dáfídì fún òun ni Jésù Kristi, nítorí pé Jésù yẹn láti inú irú ọmọ rẹ̀ ló ti wá. Paul ló sọ yẹn. Ẹ já wo bòmíì, ẹ já padà sí ìwé Lúùkù tá n kà yẹn, ìwé Lúùkù orí 3 tá a ti bẹ̀rẹ̀, Lúùkù orí 3 yẹn, ẹ já wo ẹsẹ̀ 31, ìyẹn ni ẹsẹ̀ 31, Lúùkù orí 3 ẹsẹ̀ 31. Ó ní tí í ṣe ọmọ Mẹ́líà, ó ń sọ̀rọ̀ nípa Jésù mbẹ̀ yẹn ni o. Ó ní tí í ṣe ọmọ Mẹ́líà, tí í ṣe ọmọ Ménánì, tí í ṣe ọmọ Màtátà, tí í ṣe ọmọ Nátánì, tí í ṣe ọmọ Dáfídì. Sáré mbẹ̀ yẹn, tí í ṣe ọmọ Dáfídì. A rí i pé Lúùkù ẹni tó ń kọ̀wé yẹn náà, ó jẹ́ kí ìbátan Jésù àti Dáfídì kó farahàn. Láti lè ìdí ẹ̀ ni pé ó nídìí tí wọ́n fi ń sọ bẹ́ẹ̀, torí pé ẹ já wo Ìṣe àwọn Àpọ́stélì, Ìṣe àwọn Àpọ́stélì orí 2, ẹ já wo ẹsẹ̀ 30. Ó ń sọ̀rọ̀ nípa Dáfídì báyìí. Ẹsẹ̀ 30 yẹn ń sọ̀rọ̀ nípa Dáfídì. Ó ní nítorí tí í ṣe wòlíì àti bí ó ti mọ̀ pé Ọlọ́run ti fi ìbúra ṣe ìlérí fún un pé nínú irú ọmọ inú rẹ òun ó mú ọ̀kan jókòó lórí ìtẹ́ rẹ̀. Ó ní nínú irú ọmọ inú rẹ òun ó mú ìkan jókòó lórí ìtẹ́ rẹ̀. Kí ló tọ́lọ́run ń ṣèlérí yẹn fún Dáfídì níwọ̀n ìgbà tó jẹ́ pé àwọn ọmọ ọba náà máa ń di ọba? Ṣùgbọ́n kì í ṣe nǹkan tọ́lọ́run ń sọ nìyẹn. Ó ń sọ nípa ìjọba Ọlọ́run. Ẹ rí i pé ó sọ pé lórí ìtẹ́, throne yẹn ni pé ó ń sọ nípa ìjọba Ọlọ́run èyí tí ó wá. Ó wá sọ pé ẹni tí ó jẹ́ olórí ìjọba yẹn ó ní ọmọ inú rẹ̀. Ó ń sọ nípa Mẹ̀sáyà, ó ń sọ nípa Jésù. Nítorí náà ó ṣe pàtàkì fún wọn, àwọn tí wọ́n ń kọ ìwé Lúùkù àti àwọn ìhìnrere yẹn, láti fi hàn fún àwọn ènìyàn nípa bí Jésù bó ṣe tan mọ́ Dáfídì. Kì í ṣe èèyàn nìkan. Ẹ já wo ìwé Ìṣe àwọn Àpọ́sítélì tá a wà yẹn, ẹ já wo orí 13, ẹ já wo orí 13. Màá ka ẹsẹ̀ 33 sí 34. Ó ní bí Ọlọ́run ti mú èyí náà ṣẹ fún àwọn ọmọ wa nígbà tí ó jí Jésù dìde, bí a ti kọ̀wé rẹ̀ nínú Sáàmù 2 pé ìwọ ni ọmọ mi, lónìí ni mo bí ọ. Àti pé yóò jí dìde kúrò nínú òkú, ẹni tí kì yóò tún padà sí ìbàjẹ́ mọ́. Ó wí báyìí pé èmi ó fún yín ní oore mímọ́ Dáfídì tí ó dájú. A rí i pé níbẹ̀ yẹn Pọ́ọ̀lù ló ń wàásù fún àwọn ará Áńtíókù. Ó so àjíǹde Kristi papọ̀ mọ́ Oore Dáfídì yẹn ni ìlérí tọ́lọ́run ṣe fún Dáfídì. Nítorí náà ìdí ẹ̀ nìyẹn tá a fi rí wípé tí wọ́n bá sọ̀rọ̀ ìran Jésù, wọ́n á sọ̀rọ̀ ìran rẹ̀ láti fi hàn wípé ọmọ Dáfídì ni. Nǹkan míì wà tó jẹ́ wípé ó lè fẹ́ rújú fún ẹlòmíì, pàápàá jùlọ àwọn tó bá máa ń ṣàkíyèsí Bíbélì dáadáa, tí wọ́n máa ń ṣàkíyèsí nǹkan tí wọ́n ń kà. Ẹ rí i pé nígbà tí Matthew tó sọ ìtàn ìran Jésù àti nígbà tí Lúùkù tó sọ ìtàn ìran Jésù, ó sọ pé àwọn méjèèjì tàn mọ́ Dáfídì, ṣùgbọ́n ẹni tí wọ́n gbà tàn mọ́ Dáfídì, ẹni tó jẹ́ ọmọ Dáfídì tí wọ́n gbà tàn mọ́, tí Jésù gbà tàn mọ́ Dáfídì, nínú àkọsílẹ̀ méjèèjì yàtọ̀. A rí i pé taba ẹjá padà, mo fẹ́ mẹ́nu bà ilé nítorí àwa tó yẹ pé a máa ń ṣàkíyèsí nǹkan tán kọ nínú Bíbélì dáadáa, tó sì jẹ́ pé bóyá a jẹ́ olùkọ́ Bíbélì, a fẹ́ dá àwọn ìbéèrè kan. Ẹjá wo ìwé Lúùkù yẹn, mọ̀ pé àkókò wa ti lọ, ṣùgbọ́n ẹjá wo ìwé Lúùkù orí kẹta yẹn. Ẹjá padà sí Lúùkù orí kẹta, ẹsẹ̀ 30 tí mo kà lẹ́, ẹsẹ̀ 31 tí mo kà lẹ́ẹ̀kan yẹn, ẹsẹ̀ 31. Ó ní pé tí í ṣe ọmọ Màlíà, tí í ṣe ọmọ Ménánì, tí í ṣe ọmọ Màtátà, tí í ṣe ọmọ Nátánì, tí í ṣe ọmọ Dáfídì. Ó ní tí í ṣe ọmọ Nátánì. Nítorí náà ọ̀nà tí Jésù fi gbà tán mọ́ Dáfídì ó ní kíni? Ó ní Nátánì. Ṣùgbọ́n tá a bá fọwọ́ síbẹ̀ yẹn, tá a bá lọ sí ìwé Matthew orí kìíní, Matthew orí kìíní, ó sọ̀rọ̀ nípa ìtàn ìran Jésù náà. Ẹsẹ̀ kẹfà ní Jésè sì bí Dáfídì ọba, Dáfídì ọba sì bí Sólómọ́nì láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe aya Ùríáyà. A ó rí i pé tá a bá wo ibẹ̀ yẹn dáadáa, a ó rí i pé nípa Sólómọ́nì ni Jésù fi tàn mọ́ Dáfídì nínú àkọsílẹ̀ Matthew. Nínú àkọsílẹ̀ Lúùkù, nípa Nátánì ni Jésù fi tàn mọ́ Dáfídì. Nítorí náà àwọn kan wà tó yẹ pé wọ́n máa ń mú ìyẹn jáde tí wọ́n sọ wípé bóyá Bíbélì tako ara wọn. Bíbélì ò tako ara wọn. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé Maria àti Jósẹ́fù, ìgbà míì wà tó yẹ pé tá a bá fẹ́ sọ̀tàn Jésù, a máa ń sọ nípa Jósẹ́fù, ẹni tó jẹ́ ọkọ Maria. Lóòótọ́ kìí ṣe bàbá Jésù, ṣùgbọ́n a máa ń fi sọ̀tàn Jésù ńgbà míì. Ẹ má gbàgbé wípé ó ṣe pàtàkì fún àwọn ẹnikẹ́ni tó bá ń kọ̀tàn láti lè fi hàn fún Ísírẹ́lì bí Jésù ṣe tàn mọ́ Dáfídì. Nítorí náà gbogbo wọn, wọ́n níyẹn lọ́kàn. Ìgbà míì wà tó yẹ pé wọ́n ó sọ̀tàn Jésù nípa Jósẹ́fù, ìgbà míì wà tó yẹ pé wọ́n ó sọ̀tàn Jésù nípa Maria, èyí tó jẹ́ ìyá Jésù, nítorí pé àwọn méjèèjì láti inú ìdílé Júdà náà ti wá. Nítorí náà àwọn méjèèjì, tí a bá wo ìtàn wọn, àwọn méjèèjì tàn mọ́ Dáfídì, Dáfídì ọba, ṣùgbọ́n nípa ẹni ọ̀tọ̀ọ̀tọ̀, nípa ọmọ ọ̀tọ̀ọ̀tọ̀ Dáfídì náà méjèèjì sì tàn mọ́ Dáfídì. Ìdí ẹ̀ nìyẹn tó yẹ pé ó fi dàbí àpé àwọn ẹsẹ̀ nǹkan tí Lúùkù kọ àti nǹkan tí Matthew kọ tó fẹ́ yàtọ̀ síra wọn. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú ní ẹ̀kọ́ yìí. Jésù lolúwa, àmín.
Tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ yìí, ẹ lè tẹ link tí ó wà níbi àkọlé fídíò yìí láti fíìlì fọ́ọ̀mù ìforúkọsílẹ̀. Ẹ sì tún lè fi mẹ́sẹ̀jì ránṣẹ́ sí wa lórí Facebook tàbí lórí WhatsApp lórí nọ́mbà yìí: 090375028.